I saw what all that is happening on social media pẹ̀lú Lizzy Anjorin. Mo rí pé ẹ like ara yín, ẹ̀yin tẹ́ wá fún Lizzy. I can see that you don't like yourself. Everybody that's coming for Lizzy Anjorin, you don't like yourself and you don't like your family. It's going to be a very quick one. Whenever you are seeing this, please help me to share this. Ẹ̀yin tẹ́ wá fún Lizzy Anjorin, you don't love your family, because nígbà tí mo ní lọ́lá, àbí kí lorúkọ ẹ̀ ń jẹ́, tó bá lè tán kámẹ́rà, tó lè wá, tó ó mọ ọ̀rẹ́ Fọlá ni, ọ̀rẹ́ Fọlá òun ni ẹ́. You are one number one enemy of Lizzy Anjorin. Ó dẹ̀ fẹ́ polówó ọjà ẹ̀, ó wá mú voice, ó ń ta costume, ó wá mú copy gold, real gold, òun ló lọ́ ṣe tó ń tà lórí platform ẹ̀.
Ẹ̀yin èèyàn wa, arábìnrin yìí ó ti give judgement lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀rin Lizzy Anjorin àti Monimos. Ó sọ̀rọ̀ gidi nínú fídíò yìí nípa Lizzy Anjorin àti Monimos. Ó sọ̀rọ̀, ó give judgement tó fún ẹni tó yẹ kó dá láre, ó fún láre; ẹni tó yẹ kó dá lẹ́bi náà, ó sì fún lẹ́bi tirẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ arábìnrin yìí.
Ó wá mú voice yẹn tó ń ta gold original, tó ń ta diamond original, ó wá mú voice tó fi ń polówó ọjà millions of naira, ó wá fi ń polówó costume tí wọ́n ń tà. Ẹ kó tiẹ̀ jẹ́ wípé kò sí jà, ó kì í ṣọ̀rẹ́ Fọlá. Àwọn tí wọ́n ń gbá, tí wọ́n ń comment, tí wọ́n ń gbèjà ẹ̀, káàtì ẹ tiẹ̀ yọ kúrò pé kò wọn àti Fọlá ò mọra wọn rí. Does that make sense? Ẹ mú ọ̀rọ̀ Fọlá kúrò ńbẹ̀ wípé wọn tiẹ̀ wá mọra wọn rí pẹ̀lú Fọlá. Ẹni tó ta original diamond, ẹ lọ ṣe copy ẹ̀, ẹ wá fi ń polówó, ẹ wá fi voice tó fi ń polówó gold tiẹ̀, ohun ẹ̀ gangan tó fi ń polówó ọjà ẹ̀, jingle tó ṣe fún property ẹ̀. Number one, that is a copyright. That is a copyright. Ó lè file fún copyright tó yẹ pé page ẹ, wọ́n máa mú wálẹ̀ because you are using her phone, her voice to advertise your own product. You are using a jingle tó fi ń polówó ọjà títí ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń dájọ́, torí mo rí pé alábòsí ló pọ̀ nù many of you. Ìkà dẹ̀ níyín, ìkà òun níyín. Ìwọ náà, apart from pé o tún wá jẹ́ pé o tún lo intellectual property títí ẹ̀ láti fi polówó ọjà ẹ̀, which is against Meta rules. You cannot ó lè file fún intellectual property for using her voice. Gbogbo èyí tẹ̀ ń lo voice Lizzy polówó ọjà, ẹ̀yin infringe into her own privacy, into her own, ẹ̀ ń lo ohun ẹ̀, ẹ fi market ọjà tiyín, her own jingle tó fi ń polówó ọjà, ẹ wá fi ń ba ọjà tó ń tà jẹ́. Ẹ tún wá dúró bẹ̀ yẹn nìkan ní abẹ́ ìpolówó ọjà tó wá ń ṣe lọ́kàá. Jókòó Tadé, òun ló dá wàhálà ẹlẹ́ sí ẹ lọ́rùn, mọ́ínmọ́ín àbí mọ́ínmọ́ín, àbí kí lórúkọ péjì ẹ. Òun ló ń ṣépè èpè, òun ló bẹ̀rẹ̀ èpè lábẹ́ advert yẹn. So she's your number one enemy. Àwọn tí wọ́n ṣépè lárí lábẹ́ advert tó ṣe yẹn, tó ti lo voice Lizzy Anjorin tó ń polówó ọjà dé pé number one, because nígbà tí Portable ò lo voice Saheed Òṣùpá o, ó kọ orin, ó kàn lo lyrics ẹ̀ ló lò. Wọ́n wọ́n ra wọn dé òkè kúrá nílọrin. Portable ò tí ì ṣe nǹkan tó ṣe yìí o, mo ní lọ́lá tí wọ́n fi wọ́ dé kóòtù nílọrin. Àbí kí ni irú ẹ̀ṣẹ̀ wo ló ṣe bí Portable ṣe Saheed Òṣùpá? Ó lo lyrics ẹ̀ lásán ló lò, kì í dẹ̀ ṣe voice Saheed Òṣùpá. Portable ló kọ, ó tan, ó lọ studio, wọ́n dẹ̀ lọ bring video yẹn down tó upload lórí page ẹ̀. They reported it, wọ́n bà monetization yẹn jẹ́. Lyrics lásán ló lò, kò ń ṣe pé ó lo voice Saheed Òṣùpá o, but ìwọ lo voice Lizzy Anjorin, right? Ó fi bà ọjà ẹ̀ jẹ́. Wọ́n tún wá ń ṣépè fún lábẹ́ advert tó, lábẹ́ ìpolówó ọjà tó ń ṣe yẹn. Then apart from that, ìwọ tún wá jẹ́ ìkan nínú àwọn ọ̀tá ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ tí èpè máa fi mú yín tọmọtọmọ. Ẹ máa sọ̀rọ̀ pẹ̀lú orí pípé, ẹ má wà, ẹ yé wà bias. Alábòsí ni yín, ẹ̀yin Yorùbá, alábòsí ni yín. Normally, Lizzy ò ní déédéé wá fún ìyá ẹ̀.
Tó o bá wá fún ìyá ẹ̀, tó bó ṣe ṣe yẹn, ọmọ ló máa wá fún bọ́. Tó o bá ti lọ́mọ, Lizzy máa wá fún ìyá ẹ̀, because ìyá èèyàn kan lòún jẹ́. Ẹ fẹ́ pa fáwọn ọmọ títí ẹ̀. So ọmọ èèyàn kan ni wọ́n náà jẹ́. Tí ìyá rẹ̀ ò bá ti lè fẹ́ ní aṣọ wọ́tún yàrá tó fà ilé tí wọnú yàrá pé má lọ forí torí òun ṣe ọmọ kékeré lórí social media yìí náà, wọ́n náà ti wà lórí social media ti pé ẹjọ́ bẹ̀rẹ̀ kínní ni ó mọ bó ṣe ń ṣẹlẹ̀. You know that if you come for Lizzy, Lizzy will come for you. And there was warning, warning, long time nothing warning pé if you use my content and you cannot control your comment section, don't use my content. Don't use my content. This thing has been going on for how many, for like months now. If you take use my content, I don't have problem with you using my content, but make sure you control your comment section. Ìgbà tó bá lo content èèyàn tí wọ́n wá ń ṣépè fún lábẹ́ ẹ̀bẹ̀, tí wọ́n ṣépè fáwọn ọmọ ẹ̀, tí wọ́n ṣépè fún ẹ, ìwọ tó dẹ̀ ló ò bímọ, ta ló máa lọ fún? Ìyá ẹ̀ ló máa lọ fún náà. Ọmọ sàn ní ẹ̀nà tó kó pópó bá yẹ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń jáde, ó bá làjà, ó bá làjà, alájà bímọ kò kọ náà. Tálájà bá kọ́ mo ní lọ́lá àbí kí lorúkọ ẹ̀ ń jẹ́ ni, kò ní bọ́ síta, wọ́n máa ṣe nǹkan tó ń ṣe. Ó tún wá ṣe tán, vulnerable moment èèyàn tẹ́ ẹ set ẹ̀ up tó yẹ kọ́ lọ́run ló yọ, tó lose oyún níjọ Ìdúmọ̀tà yẹn. Oyún wà lára Lizzy, oyún almost be 4 months ló wà lára Lizzy. Lizzy lose oyún because of your action. Ìyẹn fídíò yẹn ni wọ́n tún wá gbé wá, ó wá fi ń bully ẹ, wá ní kó má bu ìyá ẹ̀. Sórí yín pé ṣá,